I don't need to come online and tell people what I'm doing. But for me to go there and spend 3 months, it's not easy now.
Yeah, we're not going to be asking you certain questions because we're hoping that No problem.
I won't even answer any question.
Thank you so much, Prime Boy, for coming. Speak your truth so that at least we have justice for Mohbad. You understand? And we're counting on you. We're counting on you, Prime Boy, to actually speak your truth when you get to the inquest. Come out, speak your truth, show out. And we're all rooting for you to say the truth of what happened that day for Mohbad, to Mohbad. So justice for Mohbad.
Wọn ò tí ì sin Mohbad, inú mi gan ò dùn pẹ̀lú kinní yẹn. Tẹ́yìn gan máa rí ẹ̀ máa fọ́. So it's not, ó jẹ́ kó ti wọlé náà. Kò ń ṣe gbogbo àná la máa kú, everyone will surely die now. Kọ́máì tí sin gbogbo DNA kan ló ń jà fún yẹn kọ́ ni problem issue. Bọ́yìí máa Bọ́yìí máa wọlé bóyá wọn.
Aláwa. Ọlọ́run nǹkan tí fẹ́ nǹkan tí ń pariwo nìyẹn ní mímọ̀ nǹkan tí ń sọ ó tiẹ̀ jẹ́ ká lọ sí.
Not you coming here and be shouting, commenting rubbish.
Kí lẹ tún fẹ́? Kí lẹ tún fẹ́ kí Prime Boy tún sọ báyìí? Kí lẹ tún fẹ́ báyìí? Ọ̀rọ̀ ọlọ́gbọ́n rè lẹ́ ń gbọ́ yìí, ṣùgbọ́n olóbùkún ló pọ̀ jù nínú àwọn ẹ̀dá yìí. Olóbùkún orí ẹlòmíì ti dá ẹlòmíì ò ní brain, òun lẹ ń gbọ́rọ̀ yìí sí. Kí lẹ tún fẹ́?
Forget about DNA. If you want DNA, go and meet his family. Mine is bí mo bá ṣe máa wọlé tó máa mọ̀ pé yes, wọ́n ti fún gbogbo eléyìí tá à ń ṣe is not the right Ẹlòmíì ẹ mọ̀ pé some people wọn mọ̀ kan téèyàn gan.
Ọlọ́run.
No one knows what I'm going through, so it's not easy now. Wípé mo kàn rọ́ọ̀rẹ́ mi ó yìn lie down bẹ́ẹ̀ yẹn flat down ló wà nù fíríjì òfò kan nù fíríjì ó lọ fi, it's not good now.
Ó ga o.
Perkins, Perkins, jẹ́ ká ṣiṣẹ́ lórí burial yẹn. Ó ti yẹ, jẹ́ ká ṣiṣẹ́ lórí burial yẹn.
Justice yẹn náà nídìí. Wọ́n tẹ̀sán pé wọ́n bẹ̀rẹ̀.
Leave justice for now. We've been shouting justice for
Ẹ wo, ẹ fi justice ilé, Ọlọ́run á ṣe jọ́.
But o, nǹkan tí mo mọ̀, nǹkan tẹ̀mí mọ̀ pé Ọlọ́run gangan ni ọba dídá.
Wọn ò lè bá tiẹ̀ jẹ́, ọmọ ìyá mi. Ọmọ ìyá mi, máa yẹ kéèyàn kan push ẹ, máa yẹ kó tiẹ̀ ti kùtù. Ó ti yẹ, ọ lè bá tiẹ̀ jẹ́ o. Tó bá wo, tó bá yẹ kó lọ, tó bá lọ, tó bá yẹ kéèyàn kan push ẹ o. Tó bá pààyàn dànù sí iná máa padà lẹ́yìn èèyàn ni àwọn èèyàn ya wèrè gan o. Àti mọ̀ pọ́n wọn alágbára ló wà ń bẹ̀. Ẹ̀rẹ́ Ọlọ́run dẹ̀ ló máa ń kojú alágbára.
Ọ̀tẹ́ni ẹ̀ sọ bẹ́ẹ̀ ni àwọn alágbára ló wà ń bẹ̀.
Ajé.
Tọ́lọ́run bá jẹ́rìí agbára rẹ̀, kò sálágbára kankan mọ́.
Èmi tí mo lọ tí mo dé kò ń ṣe Kò ń ṣe mímọ̀ ṣe Ọlọ́run ni o. Kò ń ṣe pé it's not by anything pa ẹ̀ mi lè dé o wọn mi lè dé láti
No justice, no peace. Ẹ wo, àtìgbà tán ti ń wá justice gan, ṣéèyàn wá rí gan ni kọ́lọ̀ ń ṣàánú.
Wọ́n ti ń wá justice, ẹ̀ tún wá justice ẹ̀ tí ì rí.
Ok.
Ẹ nà kó tó lọ ṣé ẹ.
Ẹ mọ̀
Ẹ̀gbọ́n disturbing Perkins, one thing I just want now is the justice.
Ẹ̀yin lọ́dọ̀ ìmọ̀ mi private gan ni.
Mi ní ká stop láti máa wá justice, yes, but ẹ jẹ́ ká kí wọ́n tètè sí Mohbad kó pọ̀ ju justice lọ. Torí bá ṣe máa wá justice
Kọ́ńtẹ̀ má gbà kán ra kọ́ńtẹ̀ lọ gbé síbẹ̀, kán má lọ gbé pósí kan pé wọ́n gbé pósí kan fún wọn, kán má tún lọ fi nǹkan sínú pósí, kán lọ sí ọmọ ọlọ́mọ kó lè ráyè jà dáadáa.
I understand you. I understand you. Prime Boy.
Oríṣiríṣi nǹkan ni mò ń rí nínú pósí yẹn. Mi ní mo dá ń jọ́ tó fẹ́ sin Mohbad, mo wà nínú mọ́tò, mò ń wo ogun ọba àbí ọ̀rẹ́ gbé mo mi ì lè bọ́lẹ̀ nínú mọ́tò. Mi ojú wo mo fẹ́ fi gbà, ojú wo lèmi fẹ́ fi wà ń bẹ̀ láì pé.
Kọ́ńtẹ̀ má ra pósí fún, kán síbẹ̀ kó ráyè jà dáadáa torí pósí ọ̀hún gan tún lè lọ
Ọmọ ìyá mi, mo ní wá ẹ tì Ọlọ́run. Prime Boy, mo ti tẹ̀lé ẹ, mo tẹ̀lé ẹ tán.
Wọ́n tún lọ wó òkú
Mo tẹ̀lé ẹ, mo ti tẹ̀lé ẹ aláwàlá.
Wọ́n tún lọ wó òkú yẹn.
Ọlọ́run.
A few moments later.
What's up, everyone? It's your boy Ibrahim Owoduni, aka Prime Boy. I'm here to appreciate everyone. I'm here to appreciate my people, my fans, my family. I'm here to appreciate, and I'm here to clarify myself. I'm here to clarify myself too. But first of all, I need to appreciate my family, my dad. I need to appreciate my dad's friends, my mom's friends. I need to appreciate my wood friends.
Ẹ dákun, ṣé ìsìn ló ṣe yẹ kí Prime Boy ó ẹsẹ̀ mọ́ wá kíyàn láti December tó ti jáde?
Much. I appreciate everybody.
Ṣé ìsìn ló ṣe yẹ kí Prime Boy ṣe máa appreciate? Ẹ̀rí pé ẹ̀rí pé láti ẹ̀rí wọ́n ti rí pé case yìí mọ̀ tó ti dìde padà.
And I'm here to clarify some things
Gbogbo wọn ti fọkàn sí pé kò lè dìde mọ́ ni, pé bóyá ó ti kú n ló fi sọ statement yẹn wípé ní statement yẹn fi jáde àdé màá fẹ́ fún pa ní statement yẹn fi jáde lẹ́nu rẹ̀ wípé láì gbọ́tẹ̀ ti ń pariwo sẹ́ẹ̀ ti rí justice Bí Mohbad ṣe máa wọlẹ̀, bó ṣe máa wó yẹ kó ti wọ, bó ṣe máa wọlẹ̀ ló yẹ káwọn èèyàn máa pariwo báyìí.
I'm also in support of this justice.
Ọ̀rọ̀ DNA or no DNA test yẹn kó forget about the DNA test.
So we need to get justice.
Ẹ bá fẹ́ kọ́ lọ bá family, bá fẹ́ kọ́ lọ bá family, bó bá kó forget about the DNA test. Ẹ bó ṣe máa wọlẹ̀ ló yẹ kó ti wọlẹ̀ náà.
Justice. I'm here to.
Ọwọ́ ló sọ bẹ́ẹ̀, sọ sọ bẹ́ẹ̀, ó sọ náà.
I'm here to submit it for you guys.
Máa tún rí ìpè rẹ̀ fún ẹ lónìí.
Stop twisting my word, please. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Òpùrọ́ ni ẹ́.
You guys are driving me crazy. Ẹ jọ̀ọ́.
Ó sì máa crazy.
And you guys are saying Wunmi text me when I was in party. I don't even have anything with her. Wunmi kò text me. Kí ló yẹ kí n fẹ́ fi text ẹ ṣe? Ẹ jọ̀ọ́, ẹ má borúkọ mi jẹ́. Don't spoil my name, please. And we must get this justice. Wunmi ò text me, kò sí anybody tó text me o. Kọjọ o, please o. Torí ẹnu pààyàn ju anything lọ.
Orí ẹ̀ ló burú. Wùmí tó sọ pé wọ́n fi ògùn gba ọ̀sẹ̀ tó o ṣe sọ fún Wùmí pé rọ́ ló pa.
I don't know anything. Mi ẹ bá sọ bẹ́ẹ̀. Tèmi ní ká get justice.
Ìwọ ò sọ justice gbàgbé.
mo tún gbọ́ pé they are saying I'm laughing at Brekete. I don't even know him. I don't know who is Brekete, and I don't even know who is Brekete. It's now I'm knowing Brekete. I don't know anything about it. And when they said he's in support of for this justice, and yes, Kilo, and you guys said I'm laughing him. I don't know him. You guys said I'm going on live on TikTok to collect lion. Ṣé ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe o? Ah, ẹ jọ̀ọ́ o, I appreciate everyone pé support mi. Mo inú mi dùn sí yẹn. Nípa ẹ mú mi jáde yẹn ọ̀dẹ̀ ní it's not ṣé dandan ni I can't be coming online to be shouting kìíní kan. You guys don't know what I'm doing underground. I'm also fighting for justice, but kò ń ṣe pé kí n I know everyone have his own way of fighting it. Please, mo bẹ̀ everybody, ẹ jọ̀ọ́, Ọlọ́run dẹ̀ máa fún wa ní justice yìí. Please, no one should just ẹ jọ̀ọ́, ẹ má parọ́ mọ́ mi.
Sẹ́ni tó ní pé kó o máa pariwo bọ̀, kó lọ sit down, kó yé insult àwọn tó bá ń sọ̀rọ̀ mọ́, kó gbẹnu sàn.
Nǹkan tí bá sọ, please Don't say it, please. And I'm here for you guys if you need me. And when it's time for me to talk, I'm not hiding anything because I know nothing. I already said what I know about it. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ní ayé wa ò ní bàjẹ́ o.
Ọ sì máa wọ ẹ̀wọ̀n.
Ẹ jọ̀ọ́ o.
Wàá wọ ẹ̀wọ̀n.
Once again, thank you. Ẹ ṣé gan.
Ẹ̀wọ̀n rẹ wò ó, ó gùn báyìí ní bí aṣọ.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ẹ ṣé gan, thank you.
Ẹ̀wọ̀n ẹ̀ gùn.